Ó ṣé ọmọ, ó ṣé bàbá, ó ṣé ọmọ. Agbanilágbàtàn o, Kristi, ó ṣé bàbá. Agbanilágbàtàn o, Jésù, ó ṣé bàbá. Tí kò bá sí rẹ, Olúwa, níbo la ò bá wà o? Tí kò bá sí rẹ, Kristi, irú ayé wo la ò bá gbé? Agbanilágbàtàn o, ó ṣé bàbá. Ó ṣé bàbá, ó ṣé ọmọ, ó ṣé bàbá o, ó ṣé ọmọ. Agbanilágbàtàn o, Jésù, ó ṣé bàbá. Tí kò bá sí rẹ, Olúwa, níbo la ò bá wà o? Tí kò bá sí rẹ, Kristi, irú ayé wo la ò bá gbé? Agbanilágbàtàn o, bàbá, ẹ ṣé bàbá. Báwo lẹ ṣe tóbi tó, Olúwa, Ọlọ́run gbogbo ayé, bẹ́ẹ̀ ṣe tóbi tó. Olúwa, ọ̀run kò gbà ọ́, bẹ́ẹ̀ láyé kò gbà ọ́, Olúwa, bẹ́ẹ̀ ṣe tóbi tó nínú ayé wa, bẹ́ẹ̀ ṣe tóbi tó, Ọlọ́run wa, Ọlọ́run gbogbo ayé, bẹ́ẹ̀ wo lẹ ṣe tóbi tó. Olúwa, ọ̀run kò gbà ọ́, bẹ́ẹ̀ láyé kò gbà ọ́, Olúwa, bẹ́ẹ̀ ṣe tóbi tó nínú ayé wa, báwo lẹ ṣe tóbi tó, Ọlọ́run wa, Ọlọ́run gbogbo ayé, bẹ́ẹ̀ ṣe tóbi tó. Ọ̀run kò gbà ọ́, bẹ́ẹ̀ láyé kò gbà ọ́, Olúwa, bẹ́ẹ̀ ṣe tóbi tó. Ẹ tóbi lọ́ba, báyìí lẹ ṣe tóbi tó, Ọlọ́run wa, Ọlọ́run gbogbo ayé, bẹ́ẹ̀ ṣe tóbi tó. Ọlọ́run wa, ọ̀run kò gbà ọ́, bẹ́ẹ̀ láyé kò gbà ọ́, Olúwa, bẹ́ẹ̀ ṣe tóbi tó. Ẹ ṣeun Jésù, Ọlọ́run tó tóbi lọ́ba, Ọlọ́run tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, bàbá ayérayé, ọ̀rànmọ́níṣẹ́ fàyàtì, Ọlọ́run tó ń jẹ́ èmi ni, kábíyèsí, Aláàfin ọ̀run, ọba àwọn ọba, Ọlọ́run àwọn Ọlọ́run, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́, Ọlọ́run tó ṣí tẹ́nikẹ́ni ò lè ṣí, Ọlọ́run tó ń tì tẹ́nikẹ́ni ò lè tì, Ọlọ́run tí jẹ́ èmi ni. Ògo, ìyìn àti ọlá ni mo wá fi fún orúkọ rẹ ní ọjọ́ tuntun yìí. Olúwa, mo wá forí balẹ̀ fún ọ. Olúwa, mo wá gbé ọ ga torí pé ìwọ ni Ọlọ́run. A dúpẹ́ pé ó tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti ní ìsìn àkọ́kọ́ ní Yorùbá nínú oṣù kẹta. A dúpẹ́ fún gbogbo ìsìn wa tí a ti ní sẹ́yìn. A dúpẹ́ pé ò dojú àdúrà sí wa. Bàbá, a dúpẹ́ pé ó wà láàárín wa. A dúpẹ́ pé ó ń ṣiṣẹ́ agbára, ó ń ṣiṣẹ́ ìwòsàn, ó ń ṣiṣẹ́ ìmúláradá. A dúpẹ́ ibi tí ẹ ti bẹ̀rẹ̀, ibi tí ẹ bá dé, ibi tí ẹ mú wa lọ. Àpáta ayérayé, Ọlọ́run nínú àwọn ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Bàbá, gba ìyìn wa ní orúkọ Jésù Kristi. Bá a tún ṣe bẹ̀rẹ̀ Ìsìn tí àṣálẹ̀, Olúwa darapọ̀ mọ́ ayé wa. Olúwa darapọ̀ mọ́ ayé wa. Olúwa darapọ̀ mọ́ ayé wa. Má fi wá sílẹ̀. Fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀. Bí a bá ṣe ń gba àdúrà, ọ̀run kó máa ṣí fún wa. Lórúkọ Jésù Kristi, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kó jẹ́ ìpín wa láàárọ̀ yìí. Ẹ̀mí mímọ́, máa bá iṣẹ́ rẹ lọ, máa bá iṣẹ́ rẹ lọ, máa bá iṣẹ́ rẹ lọ. Gbogbo ọkàn tó connect, tó ń tún gbọ́, gbogbo wa ká di alábùkún fún lónìí lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gbogbo alààyè, ọ̀rọ̀ Ọlọ́run pé ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé, nítorí tí àánú Kristi dúró láéláé. Gbogbo ibi tí a wà ní àárọ̀, ẹ jẹ́ ká ju ọwọ́ ọpẹ́ wa pé Olúwa ó ṣé, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Jésù ó ṣé, ọmọ Ọlọ́run ó ṣé nínú ayé mi, nínú ẹbí, lórí ọmọ, torí pé àánú rẹ̀ dúró láéláé. Ayérayé ó ṣé, ayérayé ó ṣé. Látìgbà tá a ti bẹ̀rẹ̀ Lent, Ọlọ́run ó ṣé. Fún completion program tá a ṣe lánàá, Olúwa ó ṣé, àánú rẹ̀ dúró láéláé. Ní January, àánú rẹ̀ dúró láéláé. Ní February, àánú rẹ̀ dúró láéláé. Nínú oṣù tuntun yìí, ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ fi ìyìn fún Olúwa, ẹ yìn lógo nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Tó tún ti bẹ̀rẹ̀ sí ṣohun ìyanu. Ayérayé ó ṣé, ayérayé ó ṣé, olùgbàlà ó ṣé, àfinimọ̀nà ó ṣé, yálé kópa sẹ́ńdà, ẹ ṣeun Jésù, àtìlẹ́yìn kójú má tì ní. Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o. Máa fi ọpẹ́ yẹn fún ní àárọ̀ yìí. Olúwa ó ṣé fún ìbẹ̀rẹ̀ ọjọ́ tuntun. Olúwa ó ṣé fún ẹ̀bùn ẹ̀mí ìyè. Olúwa ó ṣé fún ohun tó ṣe lánàá. Olúwa ó ṣé fún ohun tó tún ti bẹ̀rẹ̀ sí ṣe lónìí. Olúwa ó ṣé o, láyé ọmọ, ní ayé ọkọ, láàrin wa. Ayérayé ó ṣé, gba ọpẹ́ wa, gba ẹ̀yìn wa lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká pé wíwà láàyè Jésù Kristi. Ẹ jẹ́ ká pè wá sí iṣẹ́ ní àárọ̀ yìí. Jésù Kristi, nítorí wíwà láàyè rẹ, Olúwa darapọ̀ mọ́ mi nínú àdúrà yìí. Fi àánú bẹ̀ mí wò, àánú tí ò wọ́pọ̀, Olúwa fi bẹ̀ mí wò nínú àdúrà yìí. Ọlọ́run ṣàánú fún mi, ṣàánú fún ìdílé mi àdúrà. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, torí wíwà láàyè Jésù Kristi, ó yá, Olúwa darapọ̀ mọ́ wa. Jésù Kristi, a fẹ́ rí iṣẹ́ rẹ̀. Olúwa ṣiṣẹ́ rẹ̀ láàárọ̀ nínú ayé ọkùnrin, nínú ayé obìnrin. A fẹ́ kí wíwà láàyè Jésù kó ṣiṣẹ́ ìtúsílẹ̀. Olúwa ṣiṣẹ́ rẹ̀, Olúwa ṣiṣẹ́ rẹ̀. Béèrè fún ẹ̀mí mímọ́ ní àárọ̀ yìí. Ẹ̀mí mímọ́ darapọ̀ mọ́ iṣẹ́ ìsinmi. Ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́. Ẹ̀mí mímọ́ fi agbára fún mi. Ẹ̀mí mímọ́ kọ́ mi bí wọ́n ṣe gbà á. Ẹ̀mí mímọ́ gbàdúrà fún mi. Ẹ̀mí mímọ́ gbàdúrà fún mi. Ẹ̀mí mímọ́ gbàdúrà láti ẹnu mi láàárọ̀ yìí. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, ẹ̀ṣẹ̀ tí mo ti dá lẹ́nu alẹ́ àná sóní, ẹ̀ṣẹ̀ àwọn òbí àti ìran mi, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà àdúrà mi, Olúwa fàánú dáríjì mi àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa, oníta bá bọ ẹ̀ṣẹ̀ wa mọ́lẹ̀, Olúwa kì yóò gbọ́ tiwa. Olúwa ní àárọ̀ yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tá a fi lè fi wá sùn, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè lé ire dànù, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè lé àánú dànù, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè lé ìrànlọ́wọ́ Ọlọ́run nínú ayé wa dànù, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Olúwa fi ẹ̀jẹ̀ Jésù fọ̀ wá mọ́ ní àárọ̀ yìí. Olúwa dúró nínú òdodo Kristi Jésù. Òdodo Jésù Kristi kó gbé wá níjà. Òdodo Jésù Kristi kó bẹ̀rẹ̀ sí fọhùn lórí ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí, lórí ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí. Òdodo Jésù kó fọhùn lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run wípé a sì ti ọwọ́ èṣù àti ọwọ́ rẹ̀ dán Jésù Kristi wò. Tí a bá lè ti ọwọ́ èṣù dán Jésù Kristi wò. Nínú ìwé Máàkù tí a ti bẹ̀rẹ̀, bí a ṣe ń bá àkànṣe àdúrà ti àsìkò Lent lọ, nínú ìwé Mark chapter 1.
Mark chapter 1, jẹ́ ká wo verse 12 and 13. Lójú kan náà, ẹ̀mí sì darí rẹ̀ sí ijù. Ó sì wà ní 40 ọjọ́ ní ijù, a sì ti ọwọ́ Sátánì dán wò. Ó sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, àwọn áńgẹ́lì sì ń ṣe ìránṣẹ́ fún un. Àti ọwọ́ èṣù dán wò. Jẹ́ ká pe orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Jésù tìkálára rẹ̀ la ìdánwò èṣù kọjá. Kò sí ẹ̀dá alààyè náà tí kò ní la ìdánwò èṣù kọjá. Téṣù bá fi ọ́ sílẹ̀ fúngbà díẹ̀ ni. Bíbélì sọ bẹ́ẹ̀. Nígbà tí èṣù fi Jésù sílẹ̀, ó sì fi sílẹ̀ fún ìgbà díẹ̀. Fún ìgbà díẹ̀ ló ṣe fi sílẹ̀. Kì èṣù kì í fìyàn sílẹ̀ tán yányán, àfi tó bá jẹ́ pé kò rí nǹkan kan nínú ayé ẹni yẹn mọ́ tó attract ẹ̀. Jẹ́ ká pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta ní àárọ̀ yìí. Ká pe ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo pé nínú ìrìn àjò mi òní àti oṣù yìí, Olúwa fún mi ní agbára tí màá fi borí ìdánwò èṣù. Fún mi ní agbára èyí tí màá fi borí ìdánwò èṣù. Béèrè fún agbára, agbára tí Jésù fi borí ìdánwò èṣù. Irú àwọn ìdánwò yẹn ká ní kò bá nínú àwẹ̀ àtàdúrà ni. Mo sọ fún ènìyàn kan, mo ní tí Olúwa bá ní kí èèyàn gba àdúrà, tó bá ń gba àdúrà àti àwẹ̀, mo ní àìmọ̀ ìdánwò tó yẹ kó bá ọ níbi tó ti ń jẹ gúgúrú tí ò bá gbé ẹ ṣánlẹ̀, tó bá bá ọ nínú àwẹ̀ àtàdúrà, ó bá ọ nínú iṣẹ́ ṣíṣe, eléyìí ó ràn ọ́ lọ́wọ́ nínú ẹ̀mí. Èṣù ìdánwò Jésù ó bá nínú aginjù. Thank God pé ńgbà tí ẹ̀mí mímọ́ tó darí ẹ̀ lọ sí aginjù, kò sọ pé Wonderland ló ń fẹ́ lọ àbí Disney World. Tó yẹ pé àwa ni àní ẹ jẹ́ kí a máa lọ sí Disney World. Èèyàn kan ní àti ẹ̀fẹ́ arrange vacation fún yín. Mo ní Jésù gan ò gba vacation. Kí ni mò ń ṣe? Vacation kí ni? Kí ni mò ń ṣe? Ṣé iṣẹ́ làdúrà? Ṣé iṣẹ́ téèyàn fi ilẹ̀? Èyí ó ti léèyàn kan kó gba vacation ní àdúrà, èṣù máa gé orí ẹ̀ dànù. Ẹ̀yin ẹ fi vacation lẹ̀. Bíbélì yìí pé ńgbà tí a bá dé ọ̀dọ̀ bàbá wa ní ọ̀hún, ó ní kò sí ní tá a máa ṣe ju ká kàn máa worship, á sinmi sinmi yóò fẹ́ sùn wá. Ẹ jẹ́ ká gbàdúrà yẹn ní àárọ̀ yìí. Olúwa fún mi ní agbára tuntun tí màá fi borí ìdánwò èṣù. Olúwa gbé agbára wọ àwọn ọmọ wa. Béèrè fún agbára fún àwọn ọmọ rẹ tí wọ́n fi borí ìdánwò èṣù. Béèrè fún agbára. Bó bá tíra ẹ tí ò rí ẹ, má tún lọ́dọ̀ ọmọ. Tó bá dọ́dọ̀ ọmọ, á tún lọ́dọ̀ ọkọ. Tó bá dọ́dọ̀ ọkọ, á tún lọ́dọ̀ aya. Gbogbo ọ̀nà ni Sàtánì máa ń gbà láti fi dán ènìyàn wò. Ṣùgbọ́n agbára kan ń bẹ, agbára tó mú ènìyàn borí ìdánwò. Ẹ jẹ́ ká béèrè fún agbára náà ní àárọ̀ yìí. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Ọlọ́run alágbára, ìwọ tó gbé agbára wọ Jésù nínú aginjù ní ọjọ́ wọn ni. Jésù Kristi borí gbogbo ìdánwò èṣù. Màlíkà pọ́ndàyà, agbára tá a fi borí gbogbo ìdánwò èṣù, agbára tá a fi borí gbogbo ìdánwò ọ̀tá, tọmọtọmọ, tọkọtọkọ, Olúwa rọ̀ òjò agbára lé orí wa báyìí lórúkọ Jésù. Agbára tá a fi borí ọ̀tá lé, agbára tá a fi borí ọ̀tá òde, agbára tá a fi borí ọ̀tá ẹnu iṣẹ́, agbára tá a fi borí ọ̀tá amọ́niṣeni, agbára táwọn ọmọ wo fi ṣẹ́gun, agbára tí èṣù òfin ní rí wa mú. Àìlíkù pàṣẹndà, gbogbo ìdánwò èṣù tó wà nínú oṣù kẹta yìí, agbára tá a fi borí ẹ̀, Olúwa gbé wọ̀ wá, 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 gbé wọ̀ wá lórúkọ Jésù, lórúkọ Jésù Olúwa wa. Ọ̀nà wo ni Sátánì kì í gbà dán yẹn wò? Ìgbà tó ṣe tó bẹ̀rẹ̀ ìdánwò Jésù, ó wí fún un pé gbogbo ayé èmi ni mo ní. All you have to do ó ní pé kó o forí balẹ̀ fún mi, gbogbo ayé ìmá sì fi fún ọ. Tó bá yẹ pé bí àwa ni, àní wọ́n ti fún mi kọ́ńtrátì kékin, èmi ni kí n kéta fún gbogbo White House. Ah, mi ò mà ráyè ṣọ́ọ̀ṣì mọ́, ń bo, ah, ṣáwọn nọ́mbà mi san bí mi. Èṣù àkàrà dẹ tàkúté kékeré pé ṣèbí ibi tó wà tó ààbò ti bù ẹ́ nìyẹn, ṣèbí inú àdúrà lòún wà táàbò fi bù ẹ́, má wọ̀rí, a máa fà ẹ́ jáde. Èṣù á fa ẹlòmíràn jáde, á wá lọ fìyà jẹ ẹ́.
Lè jẹ́ bí tó bá ti ń ṣe, bóyá ọ̀nà gbé gbogbo eléré fún àbí gbogbo entertainment, bí tó bá ti ń ṣe lè ní atẹ́gùn kan fẹ́ sí òun lọ bèrè. Àìmọye ènìyàn ló ti dé láti vacation tó jẹ́ pé wọ́n gbé àìsàn dé. Gbogbo ìgbésẹ̀ ènìyàn, o gbọ́dọ̀ fi àdúrà dírà ẹ lámúrè. Ó wí fún Jésù pé mí ni mo ní gbogbo ayé, tó o bá lè fi orí balẹ̀ fún mi, màá fi gbogbo ẹ̀ fún ọ. Kí ni Jésù wí fún? Nítorí Jésù wà nínú àwẹ̀ àti àdúrà, ó ní agbára ọ̀run láti fi borí ìdánwò èṣù. Ó ní agbára ọ̀run nínú Matthew chapter 4 verse 4. Níbi ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, Matthew chapter 4 verse 3. Nígbà tí olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀, olùdánwò ó wà létí ilé oníkálukú, olùdánwò tí ó dánwò pé kí ni ṣáwọn nìkan ni wọ́gán náà ọ̀rẹ́kú ara ẹni ẹ̀ náà. Olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀, ó wí fún pé bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ kí òkúta yìí di àkàrà. Ó fi oúnjẹ dán wò. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ lónìí wọ́n lè resist oúnjẹ. Màmá kan ń ṣe àìsàn, mo ní ẹ jẹ oúnjẹ tí ò yẹ kẹ́ ẹ jẹ ni. Wọ́n ní lóòótọ́ ni. Wọ́n ní ní alẹ́ ọjọ́ yẹn ọkọ àwọn ló ra ẹran yẹn wá, pé ó lóun rà, pé bó ṣe gbé ẹran yẹn dé, ọkàn àwọn gan ní káwọn má jẹ, ṣùgbọ́n àwọn ò lè resist ẹ̀. Ìwọ ńkọ́? Ẹlòmíràn á jẹ oúnjẹ ọ̀tá ẹ̀. Wọ́n ní kò ṣe nǹkan kan ara lọ́n tí bá wa yanjú ẹ̀, á jẹ oúnjẹ ọ̀tá ẹ̀, á jẹ oúnjẹ ọ̀tá ẹ̀. Mo gba àdúrà pé ò ní jẹ oúnjẹ ọ̀tá ẹ̀ lórúkọ Jésù. Mi ò ní jẹ oúnjẹ ọ̀tá mi ní orúkọ Jésù Kristi. Ó fi oúnjẹ dán Jésù wò. Wáyé pé ń sìn ní ó bá ti lè yí ẹran yẹn láta, kò sí ni wọn ní lè resist ẹ̀ pé ṣèbí kínní ni. A gbọ́dọ̀ learn from ẹni tá à ń sìn. Ó ní bó bá jẹ́ pé ọmọ Ọlọ́run ni ẹ́, ìyá ni ẹ ṣe bá ọmọ Ọlọ́run ni mí, I bless it, I bless it. Bí tó o mọ̀ pé ò yẹ kó o ti jẹun, oúnjẹ tó o mọ̀ pé ò yẹ kó o jẹ. Jésù wí pé a ti kọ̀wé rẹ̀ pé ènìyàn kì yóò wà láyé nípa àkàrà nìkan. Ẹlòmíràn nípa àkàrà nìkan. Ibẹ̀ náà ti rí mú, bí oúnjẹ yẹn náà ti poison ẹ̀, torí pé ó wà nípa àkàrà nìkan. Ó nìkan lẹ máa rí nínú pizza, òun ni, nínú ẹ̀wà gan, òun ni, òun ni, kò lè resist anything. Jésù wí pé ìwọ ò mọ̀ pé a ti kọ ìwé rẹ̀, ènìyàn kò gbọ́dọ̀ wà nípa àkàrà nìkan. Gbé oúnjẹ burúkú rẹ, mo kọ̀ ọ́. Ìwọ náà gbàdúrà sí Ọlọ́run. Àìlèkú pàṣẹndàyà. Bíbélì pé olùdánwò sì dé ọ̀dọ̀ rẹ̀. Agbára tá a fi borí olùdánwò, àfi tí ènìyàn ò bá fẹ́ lọ sí ipò mìíràn ni Sàtánì ò ní fi nǹkan dán wò. A máa fi owó dán ènìyàn wò. Owó tí ò yẹ kó gbà wọ́n á gbé wá túlú ní afẹ́ fún yín ni. Ní ẹ má wọrí, ẹ jọ̀ọ́ ẹ send account yín, máa send ẹ̀. Ò ní send ẹ̀ tólúwa ò bá fẹ́ kó gbowó lọ́wọ́ ẹ̀. A gbọ́dọ̀ béèrè fún agbára tí ènìyàn fi borí ìdánwò. Àìní agbára láti borí ìdánwò ló jẹ́ kí ẹlòmíràn wà ní ipò àìsàn tó wà. Ẹ gbàdúrà sí Ọlọ́run. Olúwa fún mi ní agbára tí màá fi borí ìdánwò tí mò ń là kọjá. Olúwa fún mi ní agbára tí màá fi borí ìdánwò nígbà tí olùdánwò bá fẹ́ dán mi wò. Ẹ béèrè fún agbára yìí o, àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Jésù Kristi ó fi agbára Ọlọ́run borí ìdánwò èṣù. Èṣù dánwò nígbà tí ebi ń pa, ó gbé oúnjẹ wá fún un. Ó ní a ti kọ ìwé rẹ̀ wípé ènìyàn kò gbọ́dọ̀ wà nípa àkàrà nìkan. Ọlọ́run, gbogbo ibi tí àwọn ọmọ mi bá wà, gbàdúrà fáwọn ọmọ rẹ̀, má jẹ́ wọ́n jẹ oúnjẹ ọ̀tá wọn. Ọlọ́run fún wọn ní agbára láti borí ìdánwò. Gbogbo temptation èṣù, Olúwa fún mi ní agbára láti borí ìdánwò lẹ́nu iṣẹ́ ni, nílé ni, níjáde ni. Olúwa fún mi ní agbára láti borí ìdánwò. Jésù Kristi a fi oúnjẹ dán wò. Èṣù ó fi oúnjẹ dán ìwọ náà wò, ó yóò fi dán mi wò. Olúwa fún mi ní agbára, irú agbára tí Jésù fi borí ìdánwò, gbogbo ìdánwò tó bá oṣù kẹta ìwá, Olúwa gbé agbára wọ̀ mí láti borí ìdánwò èṣù lórúkọ Jésù Olúwa wa. Gbà tó lùsì bẹ́ẹ̀ yẹn, èṣù tún gbé e lọ síbòmíràn. Nígbà náà ni èṣù gbé e lọ sókè sí ìlú mímọ́ ni, ó gbé e lọ sí ṣóńṣó tẹ́ḿpìlì. Ní wò ó, tó bá lè forí balẹ̀ fún mi, Màá fi gbogbo ẹ̀ fún ọ. Ọ̀nà wo ni èṣù máa ń gbà láti ní kí ènìyàn forí balẹ̀ fún? Ó máa ń gba àsìkò Ọlọ́run, àsìkò tó bá fi ń sin Ọlọ́run, á compromise ẹ̀. Á ní ẹ, á gbé, ó lè gbé iṣẹ́ kan fún ẹ, ó lè bẹ wá project kan tó máa occupy time yẹn. Ènìyàn mìíràn á torí project máa rẹ́rìn, máa wo ẹlòmíràn pé à, ìdánwò èṣù, ìdánwò èṣù. Èṣù dán arákùnrin kan, wọ́n bá mi sọ̀rọ̀ recently, wọ́n ní à, nígbà tí àwọn táwọn wà nínú ìpọ́njú, owó tulu kan làwọn bá rí nílẹ̀ lẹ́nu iṣẹ́ wọn. Tó bá jẹ́ pé ẹlòmíràn tí ò lè borí, tí ò ní agbára láti borí ìdánwò ni, wọ́n ní ẹ̀mí yẹn ni à, owó company tí ẹni tó máa ń lọ keep owó dẹ̀ fẹ́ keep rẹ̀, pé ìwọ tí ìyà ń jẹ báyìí, kúkú gbé owó ìsálọ, ayé ẹ kò lè tòṣì mọ́, all dollars ni. Ẹ̀mí yẹn wípé owó tí ì ṣe owó rẹ̀, owó tí ò ní ní ìfọ̀kànbalẹ̀. Arákùnrin yìí bá wípé ọmọ Ọlọ́run ni mí, mi ò ní ṣerú nǹkan bẹ́ẹ̀. Bá gbé owó yìí, bá gbé ọ̀gá mi, owó yìí mo rí o. Ọ̀gá yìí wípé ìwọ oríru owó báyìí, irú ènìyàn wo ni ẹ́? Owó tó yẹ kó o ti kó o jí kó o gbé ló dẹ̀ gbé wá. Òun ti rí wáì tọ́lọ́run ẹ tó fi mú ẹ wá sí irú company tó dẹ̀ fi máa tún gbọ́n ẹ lọ́wọ́. Arákùnrin yẹn ní kò ju oṣù 9 lọ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Wọ́n láwọn wá wí fún Olúwa pé Olúwa, èmi ti ṣe olódodo, ó wá kù sí ìwọ náà lọ́wọ́ láti san fún mi. Ọlọ́run tó máa ń san fún ènìyàn, a fi owó yẹn dán wò, a fẹ́ fi owó yẹn ra kádàrá ẹ̀, a fẹ́ fi dọ́là tí ó máa control, a fẹ́ fi ra ògo ẹ̀. Ọ̀pọ̀ ni wọ́n ti fi owó ra ògo ẹ̀ torí $20, $30, 250, 2,000. Nígbà tó di oṣù bíi mélòó kan lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ni arákùnrin yìí àti ìdílé rẹ̀ bí wọ́n ṣe jẹ lọ́tírì nìyẹn. Wọ́n ṣe jẹ lọ́tírì. Ọ̀gá tó gbé owó padà fún ọ̀gá yìí náà wà lára àwọn tó ràn án lọ́wọ́ tó fún ní owó pé ó yá gbà, mo fi ràn ẹ́ lọ́wọ́ láti lọ ìlú òyìnbó. Èṣù àkọ́kọ́ fi ohun kékeré kan dán ẹ wò, ẹlòmíràn ṣubú sínú ìdánwò ló ṣe wà nínú ipò tó wádìí ni, torí pé ó yẹ kí ó kọjá ni. Èṣù máa ń negotiate ẹ, ókè, jẹ́ ká ẹni tó fẹ́ mú lọ sílùú òyìnbó tó lólódodo ni, jẹ́ ká fowó bí iṣẹ́ ìdánwò. Arákùnrin yìí òun ló ni wọ́n wá di ẹni táwọn gan fún yàn ní dọ́là nsìn, dọ́là tí wọ́n fẹ́ tí wọ́n bá gbé sá lọ ní ọjọ́ wọn ni. Arákùnrin yìí wá dẹni, wọ́n ní àwọn wá wo gbogbo ìlérí tọ́lọ́run ṣe fáwọn bó ṣe ń mú iṣẹ́. Àwọn wá wò pé ṣé èmi náà ni mo wá wà láàrin àwọn òyìnbó táwọn òyìnbó wá ń ṣe ìránṣẹ́ fún mi. Ó ní àwọn ọba àti àwọn aládé yóò máa ṣe ìránṣẹ́ fún ọ. Ó ní àwọn queen and king will be your nursing mother. Ọ̀rọ̀ yẹn wá ń wá sí ìmúṣẹ torí pé arákùnrin yìí borí ìdánwò àti jí owó ibi iṣẹ́ wọn láti lọ establish tí ẹlòmíràn fowó owó tó jalè establish. Ẹ wá máa gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀ ní àsìkò tí mò ń gbà lálẹ́ǹtì kọjá yìí. Àwọn ìdánwò tó ti gbé mi ṣubú rí, àwọn ìdánwò tó gbé àwọn òbí mi ṣubú, ìdánwò tó gbé ìran mi ṣubú, Olúwa fún mi ní agbára tí màá fi borí àwọn ìdánwò yìí, tí màá fi bọ́ nínú ẹ̀. Gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, mo béèrè fún agbára tí màá fi borí ìdánwò. Mo béèrè fún agbára tí màá fi bọ́ nínú ìdánwò. Mo béèrè fún agbára fún àwọn ọmọ mi. Mo béèrè fún agbára fún ọkọ mi, fún ìdílé mi. Gbàdúrà yìí, Olúwa, agbára tá a fi borí gbogbo ìdánwò èṣù, agbára tí ìdánwò èṣù kò fi ní lágbára lórí wa, agbára tí a fi bọ́ lọ́wọ́ ìdánwò, ó yá gbé wáyé gbogbo wa báyìí lórúkọ Jésù. Olúwa, ìwọ ló ní ká gbàdúrà yìí. Yàlẹ́ kúlí má ṣe dàyà. Èmi sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, gbogbo ọ̀nà tí èṣù bá fẹ́ gbà láti gbé wa ṣubú, láti gbé wa ṣubú, láti dán wa wò, Olúwa jẹ́ kó bá ọ pàdé. Bó ṣe pàdánù nínú ayé Jésù Kristi, Olúwa yóò pàdánù láyé wa, yóò pàdánù láàrin wa, yóò pàdánù lórí wa. Gbogbo ọ̀nà tí èṣù àti àwọn ìránṣẹ́ rẹ̀ tó bá fẹ́ gbà, ẹni tí èṣù bá fẹ́ lò láti fi gbé mi ṣubú, ègbé ni fún ẹni náà o. Sọ bẹ́ẹ̀ o, ẹnikẹ́ni ẹ̀dákẹ́dà tí èṣù bá fẹ́ lò láti fi gbé mi ṣubú, ègbé ni fúnrú ẹni náà, Ègbé ni fún ni ọ̀run wí. Yàlí kúlí màsíndàyà. Gbogbo ẹni tí èṣù bá fẹ́ lò láti fi gbé wa ṣubú, láti fi mú wa kọsẹ̀, ègbé ni fún ẹni náà lórúkọ Jésù. Ọmọdé ni, àgbà ni, ènìyàn ni, ọkùnrin ni, obìnrin ni, ìgbìmọ̀ ni, òkùnkùn ni, yàlí kúrí màsíndà. Gbogbo ẹni tí èṣù bá fẹ́ lò láti wọlé sí ayé wa lára, láti wọlé sí ìdílé wa lára, ègbé ni fún ènìyàn bẹ́ẹ̀. Ègbé ni fún lórúkọ Jésù. Ègbé ni fún ènìyàn bẹ́ẹ̀ àti iṣẹ́ ọwọ́ rẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwọn ìdánwò yìí ni àwọn ní Júdásì ò borí torí 30 pieces of silver. Ó ṣubú sínú ẹ̀ṣẹ̀. Bíbélì wípé Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ẹ máa gba àdúrà kí ẹ má bàa ṣubú sínú ẹ̀ṣẹ̀. Ó ní pray so that you will not fall into temptation. Ẹnikẹ́ni tó bá ti ń fi àdúrà ṣeré, tó bá ti ń skip àsìkò àdúrà, ó wà lọ́wọ́ temptation. Ìbáàjọkùnrin ni, àsìkò tó yẹ kí ìwọ àti ìyàwó rẹ fọwọ́sowọ́pọ̀ kẹ́ gbàdúrà, tó o bá ti ń wà lórí Facebook, tó ń fi àsìkò àdúrà ṣe yẹ̀yẹ́, tó o fi ń ṣe pé ọmọ mú business ni, business ni, èṣù ń gbé ẹni yẹn ṣubú díẹ̀ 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 díẹ̀. Gbogbo bá máa fi ṣe bẹ́ẹ̀ fún oṣù 6, kò ní lè gbàdúrà mọ́ pẹ̀lú ìyàwó ẹ̀. Gbàdúrà ní àárọ̀ ẹ̀. Ìdánwò wo ni mo ti ṣubú sí torí àìkíyèsára pé tàkùté èṣù ni? iPhone ló kó bẹ́ẹ̀ lómi, ká ní kò rówó rà á ni, kò bá sí ní access sí gbogbo ohun tó ní. Ṣùgbọ́n ìjọ́ tó ti ra iPhone báyìí náà ti gba Bible sọnù lọ́wọ́ ẹ̀. Á ní mo fẹ́ ka Bible, a bọ́ sí Twitter, from there a bọ́ sí Instagram, from there a bọ́ sí YouTube. Gbà tó bá máa fi lọ káàkiri all over the web, á ti sú, á ti rẹ̀. Á ní jí mi jọ̀wọ́ tó bá ready fún prayer. Ẹ gbàdúrà, inú ìdánwò wo ni mo kó sí torí àìkíyèsára? Olúwa gbà mí nínú ìdánwò yìí. Olúwa fún mi ní agbára tí màá fi dìde jáde kúrò nínú ìdánwò yìí. Ẹlòmíràn ti kó sínú ìdánwò oúnjẹ, ó ti gbàbẹ̀ di aláìsàn. Ẹlòmíràn ti kó sínú ìdánwò ojú kòkòrò, iṣẹ́ èrè, owó èrè, business èrè, deal yìí rè, ó ti bọ́ sínú àhámọ́. Gbàdúrà sí Ọlọ́run, ìdánwò tí mo ti ṣubú sínú ẹ̀, agbára àjíǹde gbé mi dìde, ṣàánú fún mi, gbé mi dìde, gbà mí lọ́wọ́ ìdánwò. Gbogbo ẹ̀yin tẹ́ ti kó sínú ìdán pàtàkì tí obìnrin àjòjì, ẹ gbàdúrà ní àárọ̀ yìí. Ní tẹ́ ti kó sínú takùn tí ọkùnrin àjòjì, nítorí pé ẹ lè resist temptation. Gbogbo ẹ̀yin tẹ́ ti kó sínú ìdààmú ayé torí kẹ́ ẹ máa jalè kéékèèké lẹ́nu iṣẹ́, kẹ́ ẹ máa gbowó fúnṣẹ́ tẹ́ ẹ ṣe, ẹ gbàdúrà láàárọ̀ yìí. Olúwa ṣàánú fún mi, gbà mí lọ́wọ́ ìdánwò èṣù, gbà mí lọ́wọ́ ìdánwò èṣù, ṣàánú fún mi Ọlọ́run, má jẹ́ n kú sínú ìdánwò yìí. Ọlọ́run gbà gbogbo ọ̀rọ̀ Ọlọ́run wípé bí ẹnikẹ́ni bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tó sì kọ̀ ọ́ sílẹ̀, olódodo ni Ọlọ́run láti dárí àwọn àìṣedéédé wa jìn wá. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, gbogbo bí tá a ti ṣubú sínú ẹ̀ṣẹ̀, tẹ́ṣẹ̀ àti ìdánwò èṣù gbé wa ṣubú, gbà tí èṣù dán wa wò tá a lè resist tá a ṣubú, agbára àjíǹde ṣiṣẹ́ ìtúsílẹ̀ láàárọ̀ yìí lórúkọ Jésù Kristi. Olúwa ṣiṣẹ́ ìtúsílẹ̀ ní ayé wa láàárọ̀ yìí lórúkọ Jésù, lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ gbọ́, ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa fún àwọn ọmọ mi lágbára tí wọ́n fi borí ìdánwò. Olúwa fún àwọn ọmọ mi ní agbára. Gbogbo ìgbà tí olùdánwò bá dé ọ̀dọ̀ wọn, tó bá fẹ́ dán wọn wò nípa oúnjẹ, nípa owó, nípa ìfẹ́ ayé, nípa ìfẹ́kùfẹ́ ayé, Olúwa ró àwọn ọmọ mi ní agbára. Ẹ gbàdúrà yẹn ẹ̀yin òbí. Olúwa fún àwọn ọmọ mi lágbára láti borí ìdánwò. Ìdánwò èṣù má jẹ́ ó borí wọn. Olúwa nínú ayé ẹ̀ṣẹ̀ yìí, nínú ìrìn àjò ayé, agbára tá a fi borí ìdánwò, àgbà tọmọtọmọ, tọkọtọkọ. Jésù borí ìdánwò tiẹ̀. Bí a ṣe ń lọ nínú àwẹ̀ Lẹ́ǹtì yìí, gbogbo ìdánwò èyí tí èṣù ti organize láti fi bì wá ṣubú, láti fi gba èrè àdúrà wa, agbára Ọlọ́run kó gbé ayé ẹnì kọ̀ọ̀kan wọ̀ báyìí lórúkọ Jésù. Ìdánwò aráalé, ìdánwò aráàta, ìdánwò òkùnkùn, aborí ẹ̀ lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Let's bring out our hymn book as we continue to seek the face of God. Today we are going to bless our water soon. Today is a sweet water program and it's inside Lent, so it's a double blessing. Let's take out our hymn book. Thank you, Holy Spirit. In 405, page 362.
The great physician now is near, the sympathizing Jesus. He speaks the dropping heart to cheer. Oh, hear the voice of Jesus. Sweetest note in seraph's song, sweetest name on mortal tongue, sweetest carol ever sung. Jesus, blessed Jesus. We shall be blessed in Jesus' name. La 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 la. The great physician now is near, the sympathizing Jesus. He speaks the drooping heart to cheer. Oh, hear the voice of Jesus. Sweetest note in seraph's song, sweetest name on mortal tongue, sweetest carol ever sung. Jesus, blessed Jesus. Your many sins are all forgiven. Oh, hear the voice of Jesus. Go on your way in peace to heaven, and we are our crown with Jesus. Sweetest note in seraph's song, sweetest name on mortal tongue, sweetest carol ever sung. Hey, Jesus, Jesus, Jesus. All glory to the risen Lamb. I now believe in Jesus. I love the blessed Savior's name. I love the name of Jesus. Sweetest note in seraph's song, sweetest name on mortal tongue, sweetest carol ever sung. Jesus, Jesus, Jesus. His name dispels my guilt and fear. No other name but Jesus. Oh, how my soul delights to hear the precious name of Jesus. Sweetest note in seraph's song, sweetest name on mortal tongue, sweetest carol ever sung. Jesus, blessed Jesus. Come, brethren, help me sing his praise. Oh, praise the name of Jesus. Come, sisters, all your voices raised. Oh, bless The name of Jesus. Sweetest note in seraph's song, sweetest name on mortal tongue, sweetest carol ever sung, Jesus, blessed Jesus. That children too, both great and small, will love the name of Jesus, may now accept the glorious call to walk and live for Jesus. Sweetest note in seraph's song, sweetest name on mortal tongue, sweetest carol ever sung, Jesus, blessed Jesus. And when to the bright world above we rise to see our Jesus, who sing around the throne of love. His name, the name of Jesus. Sweetest note in seraph's song, sweetest name on mortal tongue, sweetest carol ever sung, Jesus, blessed Jesus. Amen. Thank you, Holy Spirit. Anywhere you find yourself this morning, lift up your voices unto the Lord. Healing virtues in the blood of Jesus. Healing virtues in the body of Jesus. Healing virtue in the voice of Jesus. Flow to my body now. Flow to my body. Healing virtues in the blood of Jesus. Healing virtue in the voice of Jesus. Healing virtues in the name of Jesus. Flow into my body. Flow, flow into my body. Flow into my body now. Flow into my soul. Flow, flow, flow. Healing virtue in the name of Jesus. Healing virtues in the voice of Jesus. Healing virtue in the blood of Jesus Christ. Flow to everyone here that need healing, that need deliverance, that need mercy, that need restoration, that need redemption. Healing virtues in the blood of Jesus. Healing virtues in the name of Jesus. Healing virtues in the voice of Jesus Christ. Flow to the life of everyone here in the name of Jesus. The great physician, make me whole. Make me whole. Great physician, make me whole. By your power, make me whole. Great physician, great physician, great physician, Jesus Christ, Jesus Christ, Jesus Christ. Resurrection life, resurrection life, resurrection life. Make me whole, make me whole, make my children whole, make my mouth whole, make my body whole, make my brain whole, make my eyes whole. Open your mouth. Anywhere you need wholeness and healing, receive it now. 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 In the name of Jesus. Glory be to God in the highest.
As we continue to seek the face of God in this fasting and prayer, I pray that every stranger, hidden sickness, hidden infirmity, hidden affliction in the body of anyone shall be terminated in the name of Jesus. Every sickness you see, before we begin this Lent, before we finish the Lent, you will see them no more in the name of Jesus Christ. Healing virtues in the name of Jesus. Healing virtues in the blood of Jesus. Healing virtues in the voice of Jesus shall overshadow everyone here now, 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 in the name of Jesus. The book of Mark chapter 7. Mark chapter 7. And I read from verse 14. Mark chapter 7 from verse 14. Amen. And when he had called all the people unto him, he said unto them, Hearken unto me, every one of you, and understand. There is nothing from without a man that entering into him that can defile him. But the things which come out of him, those are they that defile the man. If a man have ears to hear, let him hear. Verse 17. And when he was entered into the house from the people, his disciples asked him concerning the parable. And he said unto them, Are ye so without understanding also? Do you not perceive that whatsoever thing from without enter into the man, it cannot defile him, because it enter not into his heart, but unto the belly, and goeth out into the drought, purging all meat. Verse 20. And he said, That which cometh out of man, that defileth the man. For from within, out of the heart of men, proceed evil thoughts, idolatries, fornications, murderers, theft, covetousness, wickedness, deceit, lasciviousness, and evil eye, blasphemy, pride, foolishness. All these things come from within the heart and defile the man. 24. And from whence he arose and went into the border of Tyre and Sidon, and entered into an house, and would have no one know it, but it could not be hid. For a certain woman whose young daughter had an unclean spirit heard of him, and came and fell at his feet. The woman was a Greek, a Syrophoenician by nation, and she besought him that he would cast forth the devil out of her daughter. Verse 27. But Jesus said unto her, Let the children first be filled, for it is not meet to take the children's bread and to cast it to the dog. And she answered and said unto him, Yes, Lord, yes, the dogs under the table eat of the children's crumbs. And he said unto her, For this saying, go thy way, the devil is gone out of thy daughter. And when she was come to her house, she found the devil gone out and her daughter laid upon the bed. Amen. And again, departing from coast of Tyre and Sidon, he came unto the sea of Galilee, through the midst of the coast of Decapolis. And they bring unto him one that was deaf and had impediment in his speech. And they beseeched him to put his hand upon him. And he took him aside from the multitude and put his fingers into his ears and he spit and touched his tongue.
And looking up to heaven, he sighed and said unto him, Ephphatha, that is, be open. And straightway his ears were opened, and the string of his tongue was loosed, and he spake plain. And he charged them that they should tell no man. But the more he charged them, so much the more a great deal they publish it. The last verse. And were beyond measure astonished, saying, He has done all things well. He maketh both the deaf to hear and the dumb to speak. This is the word of God. The Lord bless his holy word in Jesus' name. We have prayed and we have fasted, and we continue in fasting. Jesus Christ is saying to you and me, we should watch out for anything that defy people. Satan always wants us to take what defiles us lightly. But Jesus said, if any man have ears to hear, let him hear. What does he have to tell us? That what you eat does not defile your body, but what come out of you, what is coming out. He said from your heart. What is coming out from our heart? Something like evil thought. We need to get rid of every evil thought. These are things that causes sickness, that open us up to attack. When you constantly have evil thoughts, Satan will always want to put evil thoughts concerning your life, other people's life. But you have to resist it instantly and say, Satan, get out of my thoughts. This is not good. How can somebody die? Lord, this person will not die. If the thought of, oh, I wish somebody. You remember the one I was telling us yesterday? He heard that a man of God died. He heard that Reverend Idahosa died. He said he was jubilating. He and his five friends, he said they always talk bad about men and women of God. And he said when he overheard that Idahosa is dead, though, he was happy, was jubilating, telling people, saying all sorts of bad words. He said not quite 1 hour. They came from his son's school that is in 400 level, that the trailer crushed him as he was crossing the road. The Bible says, touch not my anointed and do my prophet no harm. After Elisha was dead, his bones still work miracle. Even when Idahosa was dead, his spirit still fight on. So we need to guide our life from such things. From within, out of heart of men proceeded evil thoughts. Any evil thought that is holding my spirit, soul, and body in captive, melt away. Evil thoughts melt away in Jesus' name. It is when we are in the state of evil thought that demons invade our body. That's why Jesus said, whoever have ears, hear what I am telling you. He said, out of the heart of men proceeded evil thoughts. What gets into our heart is very important. You don't allow evil thoughts, contention to get into your heart. Idolatry comes from the heart. That's why you don't have to sleep with a woman on the bed before you can be called idolater. Sometimes from your heart, you already conceive the sin. Fornication comes from the heart. You must have processed it. Maybe you watch a moral picture. Murderers, before you kill someone, it comes from your heart. Theft, before you steal, all those things, covetousness, wickedness is a wicked thing for you to do wickedly to people that doesn't do any wicked things to you. Even people that do wicked things to you, it is a sin for you to retaliate. Jesus said, vengeance is mine, says the Lord. He is the one to avenge us of our adversaries, not us. Lasciviousness and evil eye. Evil eye. I am the owner of my eyes. I can roll it any way. It comes from your heart. And those, if you roll it anyhow, it can divide your body. Michal, the wife of King David, just said, look at the king from afar off. Look at how he's dancing useless and carelessly. Because he mocked her own husband from her thought, she remained barren.
Jesus is giving us a lifeline deliverance. Some people go for deliverance 7 days back to back, but they have evil eyes. That's why they bring many more demons from where they are coming from. Some people go for deliverance without understanding what is defiling them. They come back with wickedness. They come back and form a coup, how to remove the pastor, how to remove another person. Wickedness comes from the heart. It will defile us if care is not taken. That's why I pray that every seed of wickedness planted into the life of anyone here shall wither to the root in Jesus' name. Jesus, as he was walking to the cross, was teaching people, reforming things. That's not what you eat. Some people will say, oh, since I'm fasting. Not only when you are not eating, not food defile your body. What defile your body is all those things we allow that is coming from our heart. Pride comes from the heart. It's there in the scripture. Foolishness is a foolish thing. It's a foolish thing for us to talk, to begin to allow Satan to use us. He said, do not muzzle an ox while it is treading out of the grain. Some people do certain foolish things. It comes from the heart. I pray that arrow of foolishness shall perish in Jesus' name. All these evil things come from within and divide the man. Anyone here, any one of these evil things that is defiling, say, blood of Jesus, flush out of my system. Don't Jesus say it plainly? You should say it plainly too. If yours is wickedness, evil thought, foolish thing, pride, evil eyes, stealing, covetousness. Say, Father, this thing that is defiling my body, what does it mean for the body to be defiled? The body is vulnerable to sickness, to attack, to demerit. Body is vulnerable when we allow all these things to live in our heart towards another person. Lift up your voice unto the Lord. Blood of Jesus Christ, flush out of my heart. Out of the heart, all these things come from. He said, guide your heart with all diligence, because out of it come the issues of life. Lift up your voice this morning. Father, any of these things in my heart, by the mercy of God, Father, flush it out of my heart. Flush covetousness out of my heart. Flush wickedness, deceit, lies. Flush it out of my system. Blasphemy, pride. Father, flush it out. Those are the things that divide someone's body. Those are the antidote for demons to enter someone's body. Father, all these defiling factors in the body of anyone here, Lord, flush it out now in the name of Jesus. Lies has caused some people bondage, lasciviousness, stealing other people's stuff, fornication, idolatry, evil thought has made some people to have accident. They will say, before that accident, I was thinking of this. You will ask them, why don't you rebuke it quickly? Evil thoughts, get out of me. You have to rebuke it quickly. Father, I pray all those defiling factors that you have taught us that is in the life of anyone here, by your mercy, flush it out now in the name of Jesus. From the conversation of Jesus and the Syrophoenician woman, we know that healing is children's bread. Father, give all your children this bread this morning. Father, give them this bread, healing bread. Receive it, receive it, receive healing bread now in the name of Jesus. He said we cannot give the food of the bread of the child to the dog. So healing is the bread of children of God. I pray this morning, as everyone here, as you have repentant heart, repentant heart is important to receive from the Lord. Repentant heart to go and say no more. Yes, and faith that you have received your deliverance, that all this defiling factor, you will look at it and you will not allow it to defile your body anymore. Father, I pray, as many here this morning, give us this healing bread now in the name of Jesus. You lay your hands on the deaf, and immediately the ears and the speech was set free. I pray for instant healing, healing of the eyes, healing of the ears, healing of the mouth, healing of the heart, healing of the lungs, healing of the kidney, healing of the liver, healings of the pancreas, healings of the blood, healings of the bone, healings, wholeness, total healing from the top of the head to the sole of the feet, healing of the womb, in the name of Jesus. Father, you open the eyes of the blind. I pray that every spiritual blindness and physical blindness shall be cancelled in the name of Jesus. Open the eyes of your children to see clearly in the name of Jesus. As you lay hand on that deaf fellow, lay your hand of healing, your hand of deliverance, your hand of miracle, lay it upon everyone here now in the name of Jesus. Father, with faith, we have brought our water to you. The same way Syrophoenician woman, she came to you, even though she thought she knows she's supposed not to, but she did not go empty-handed. Let our water be filled with the voice of God. Let our water receive the voice of resurrection in the name of Jesus. Let all our water be blessed by the name of Jesus. Let all our water turn to blood of Jesus Christ. Healing virtues in the body of Jesus flow there. Miracle virtues in the name of Jesus enter there. Deliverance virtue in the voice of Jesus Christ enter there now in the name of Jesus. Anyone that is sick, once you apply it to your body, you drink, you bathe with it. That sickness, that demon shall flee out of their closed places and run away, never to return in Jesus' name. Anyone that have divining factor, evil eyes, pride, wickedness, as we drink this water, all those divining factors shall be washed off, which shall be made clean by the blood of Jesus Christ. Heavenly Father, we are a city that cannot be hidden. The Bible says he was in his house. He would have no one to know it, but it could not be hidden. I pray for a miracle that could not be hidden over the life of everyone here this morning in the name of Jesus. As we are going to turn from here to be going to our various places, the presence of God of Abraham, Isaac, and Jacob shall go with you. In your journey today, you shall not be rejected. Uncommon favor shall be your portion in the name of Jesus. The water that we have brought to the Lord, Father, bless it. Bless our body. Bless our soul. Bless our spirit. Bless your children, Lord. Bless our journey today. Bless our children. Bless our home. Bless our city, Lord. Bless our country. Bless us in our going out. Bless us when we come in. Let the blessing of God of Abraham, God of Isaac, God of Jacob bless upon everyone's tabernacle now in the name of Jesus. As we drink this water, we receive divine immunity against coronavirus, against any kind of bacteria, against any kind of virus, against any kind of disease, against any kind of evil inheritance. As this water comes in contact with your body, all the evil inheritance shall dry up. All the bacteria shall dry up. All the parasites shall dry up. All the viruses shall dry up. All the germs shall dry up. In the name of Jesus. Every deafness, blindness, every evil torment, every torment of demon, as you drink this water, it shall drive all the demons to the wilderness. Your body shall be set free. Your thoughts shall be set free from evil thoughts. Your eyes shall be set free from looking bad. The heart shall be clean and purified. In the name of Jesus. Oh, Father, we thank you because you always hear us and you have heard us again. Glory be to your name. Let your children return with testimony.
Barricade our journey, our life, our heart with the blood of Jesus. Thank you, wonderful Father. In Jesus' awesome name, we pray. Amen. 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 In Jesus' name. I have this word of wisdom for you. What belongs to Caesar, the Lord said you should give it to Caesar. And what belongs to God, give it to God. God bless you. Have a wonderful day. Don't forget, we have service in the evening at 9 p.m. By the grace of God. Join us 9 p.m. Central Time. Have a wonderful day as we share the grace of our Lord Jesus Christ, the love of God, and sweet fellowship of Holy Spirit rest and abide with us and our family now and forevermore. Amen. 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 In Jesus' name. Seven deliverance. Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Thank you, Jesus.